Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó kọ̀yìn sí kó kọ́lọ̀ mọ̀ pé yes, ọ̀rọ̀ tọmọ tìyá ló díjà láàrin ẹ̀yin méjèèjì, òdodo ló bá sọ. Ìwọ náà ó dàkọ̀ orí ìwọ ti kú báyìí, ó ti bá tiẹ̀ lọ báyìí, ogun ti ń ja ọmọ rẹ báyìí, ó wá wà ní afẹ́fẹ́, ó wá sunkún. Ìwọ gan rí bí wọ́n ṣe ń dààmú ọmọ rẹ nílé olórogún, orí bá ṣe ń fi náà kànàkà, bí ṣe ń lọlé babaláwo kan, ní lọlé aláfa, kò sí fọkànbalẹ̀, kò sí dùnnú mọ́, ọkàn rẹ̀ ò balẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Orí ọmọ bíi mẹ́rin ló ti bí síbẹ̀ báyìí o. Sọ ẹ ti rọrùn, ẹ jẹ gbirigidi ìyà. Ẹ wá bí màmí léèrè, ẹ wá bí èmi náà léèrè, ń ṣàlàyé fún yín. Lásàlẹ̀ ẹ rò pé mo ta kété lọ́rọ̀ ọ̀rọ̀ olólóbìnrin dé ni, ọ̀rọ̀ olólóbìnrin dé tí mo bá sọ pé mi ń ṣe sìdá ibi ní girlfriend tẹ́ ẹ̀ máa rò pé rọ̀ mo mọ́ pa. Èyí tí mo bá ti dórí inú yín kó gbogbo jáde, kó àṣẹ fídíò, kó ní mo mọ̀ dídó o látọdún tẹ́ ẹ ti mọ̀ mí. Ntẹ́ ẹ wá fi máa rò tẹ́ ẹ máa fi pè mí láṣẹ́wó o, aṣẹ́wó ni o, kíní kan o, kankan o, ní wàá máa yà mí lẹ́nu. Ìyàwó jẹ́ olóògbọ́n. Ìwọ bọ̀dá tó kàn ń jùdí wéréké wéréké kìyà kiri lórí pé o ti fáìn, ó wá dó obìnrin káàkiri. Ó jẹ́ pírígìdì ìyàwó onírè yẹn rẹ̀, ó wá fokó rẹ̀ dára káàkiri, olóhùn fi fáìbọ̀ ìdó wọn ni ó ṣe kiri ní kankan. Obìnrin ò tí ì gbá ọ́n di ni. Tóbìnrin bá fún ọ ní àbàrá ní ìdí, ìjọ tó bá wo tó ti ṣe ò ti mú jẹ, ìjọ tó bá bọ́ sọ́wọ́ kan tí ó bá fún ẹ ní ìládìí, tí ó ti kí ẹ ní lẹ́sìn tí òòrè yẹn tí kí ẹ rí, ṣé òun lù wọ́n jìbìtì bó ṣe ń dó wọn, lù wọ́n jìbìtì ara, ó tún lù wọ́n jìbìtì owó, kò tún sí kankan. Ìmí gan ọ̀rẹ́ rẹ̀ gan ló tún fẹ́, ọ̀rẹ́ rẹ̀ ló tún fẹ́, ó tún fún lóyún, ó tún ṣàfojúdi. Gbogbo èyí tẹ́ ẹ mọ́ ṣàfojúdi sáwọn obìnrin, ẹ jẹ pírígìdì ìyà. Ṣe ẹ ṣe rẹ dáadáa? Gbogbo wá sí mo ti ṣe 8 years ago, 9 years ago, láwọn old video mi tí Ọlọ́run ti ní lọ pé gbogbo yín ṣàkíyèsí, gbogbo ẹ̀yin ọkùnrin oníṣìnà yẹn tẹ́ ẹ fi òsì orí lẹ́mí yín ṣe gùn ńlẹ̀ ṣe ń kú. Gbogbo ẹ̀yin ọkùnrin oníṣìnà àtẹ̀yin obìnrin oníṣìnà yẹn náà, gbogbo yín mo ti ṣe. Wá tó bá létí òdì tàbí wàá lọ sí rẹ́dẹ̀ẹ̀dẹ̀ kan lọ́ọ̀nù. Fìjàbí àti ọ̀rọ̀ tí mò ń bá wọn sọ tó bá bí wọn nú, tán bá ṣèṣì bínú, tínú bí wọn lásán, tán bínú, wọn ò ní rọrùn wọ̀, wọn á jẹ pírígìdì ìyà. Ọlọ́run bá yín sọ̀rọ̀ ẹ ní kinní kan, ṣé nítorí pé mi ti ní lọ́kì pé mo kàn ráàánú gbà, ó wá gbẹnu mi sọ̀rọ̀ fún yín? Ẹni wèrè ló sọ̀rọ̀, ẹ lónígbòdì ọlọ́tí ni wèrè ni. Orúkọ wo tiẹ̀ lẹ́sàbọ̀dù fún mi tán, ó fún mi lórúkọ oríṣiríṣi gan. Wo ẹ mọ̀ pé sábọ̀dù fẹ́ bá ti ń jẹ́ ni, kò fẹ́ kọ́rọ̀ wọ́ ẹ létí, kò fẹ́ kẹ́ concentrate, tóró ń fúnra ara rẹ̀ gan mọ̀ òdodo ọ̀rọ̀. Nígbà tí mò ń jíṣẹ́ sábọ̀dù ní 5, 8 years ago tí mò ń jíṣẹ́ fún, ó mọ̀ òdodo ọ̀rọ̀ ló ṣe fún wa lórúkọ láti lè fi distract yín ni. Ó ẹ̀yin tí à ń bá sòdodo, tí ẹ òdodo wọ̀ yín létí, tẹ́ ẹ fi míìsì ẹ̀, tí àbámọ̀ rẹ̀ bá dé, pọ́nmọ́ntí kó ìyà ẹ jẹ́ ẹ lẹ ti yó, pọ́nmọ́ntí kó a sọ pé ẹ tí yó, kì í ṣe gètò ànáwọ́ gan yín sábà gbogbo yín sọ́ba ẹ jọra yín lójú. Ta ló dàgbà láti fún ní mẹ́sẹ̀gì nínú ayé?
Message ta ni ò lè pè yẹn sákèsí? Ta lọ́lọ́run ò lè fi iṣẹ́ rẹ̀ rán ó fi rán kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù? Ẹ jẹ́ pírígìdì ìyá gbogbo ẹ̀yà aláfojúdi. Ṣé torí pé ẹ ti mọ̀ mí cheaply lóṣogbo èmi ò ṣe jọ yín lójúmọ́? Ẹ mọ̀ pé ràpátá àtẹ mọ̀ ń gbà ẹ, òun kọ́ ló sọ̀rọ̀ báyìí, Professor Ege ló sọ̀rọ̀ báyìí. Torí ràpátá àtẹ mọ̀ ń gbà yẹn ti ráàánú gbà. Ọlọ́run ó ti gbẹnu ọmọ tálíkà, ọmọ inú ẹrọ̀fọ̀, ọmọ àtàpátá dìde, ọmọ kò jẹ́ èèyàn, ọmọ nobody, ó ti ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀ fún gbogbo àgbáyé báyìí. Àánú ni mo rí gbà. Ẹ mọ̀ pé Professor Ege olórúkọ tuntun òun ni ràpátá àtẹmọ̀ gbà ẹ. Ẹ rí òun lẹ̀ ń wò nísìn, kì í ṣe èyí tẹ́ ti tẹ́ tẹ́ ṣe rán dáradára sí tí òjò yín lójú ń gbà yẹn. Ẹ rí nígbà tẹ́yìn dúdú, èyí dúdú, èyí aláwọ̀ dúdú tẹ́ sọ mí nù. Ẹ rí pé òyìnbó lórí mi yé ni, òyìnbó rí mi yé straight, orí mi ó dá yẹn mọ̀, ó dá yẹn mọ̀. Ẹ rí ẹ̀yin kan afẹ́ máa jealous òyìnbó nísìnyí, ẹ̀yin olórí ibú, òyìnbó ti lórí rẹ̀ dì. Ràpátá ló ti wá di dèdèrè báyìí lọ́wọ́ abẹ́rẹ́ bí ṣe máa ṣe lórí íńtánẹ́ẹ̀tì ni lọ́wọ́ tún lóun tiẹ̀ tún wàásù tún ṣe rán dáadáa. Ràpátá òyìnbó, ẹ̀rí kò mọ̀ fẹ́yàwó mi náà, òyìnbó yẹn ti lórí rẹ̀ ni. Ẹ̀gbọ́n yìí lẹ ti wá jẹ́ tùbá ilẹ̀ wá wàásù ìrere, ẹ̀ wá sọ̀rọ̀ ìjọba ọ̀run. Bọ̀rọ̀ṣọ́lá àbí kìí ṣe Bọ̀rọ̀ṣọ́lá tá a mọ̀ gbà yẹn náà ni màlẹ́mi náà ni mo kàn ti yàtọ̀ sí tìgbà yẹn ni. Ó yà wá lẹ́nu ẹ̀gbọ́n, kí wàá ló ṣe yín? Ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn sọ, mo ní orí wọn ló burú. Ẹ mọ̀ pọ̀ lọ́run ló lò mí. Ẹ aláìmọ̀kànmọ̀kàn. Àbáyé sọ̀rọ̀ ìrìnrìn ìjọba ọ̀run sótún yẹ kẹ́ ẹ máa ṣàbòsí irú èèyàn bẹ́ẹ̀, sọ yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ irú èèyàn bẹ́ẹ̀ láì dáa tí ò ní kẹ́ ẹ mú kọ́bọ̀ wá, kò ní kẹ́ ẹ mú sísì wá, ní tó máa ṣe yín láǹfààní, tó máa ṣe ìrandíran yín láǹfààní ní àkíyèsí tó ń pè yín sí pé kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ remember kingdom ẹ̀, kẹ́ ẹ má ṣe kà síra yín mọ́, ẹ má para yín mọ́, ẹ má ṣera yín léṣe torí owó mọ́. Ọlọ́run ló ń pín owó fún yàn. Owó ìṣe nǹkan téèyàn fagbára wá, kì í ṣe nǹkan téèyàn sáré tẹ̀lé lẹ́yìn, kì í ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ gbé sọ́kàn jùjùjù nínú ayé. Ẹ̀mí ò ní gùn, èèyàn aṣọ ẹ̀mí nù. Ẹ rántí, ẹ má ṣera yín kà torí owó mọ́. Ẹ dúró dọlọ́run. À ń pè yín sí, à ń sọ̀rọ̀ ìrere ìjọba ọ̀run fún yín. Ẹ wá ń bínú irú èèyàn bẹ́ẹ̀ tí mo pẹ́ ti kàgbákò ni. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀yìn ti ṣége, ẹ̀yìn ti ṣége kínni, ẹ jẹ́ pírígìdì ìyá, ẹ mọ̀ pé ẹ̀yìn ti ara yín ni. Ó lẹ́ni tó bá hate mi, ó ló ṣùọ̀ pé kò ní rọrùn wọ̀. Ó ní kí n gba kọ́kọ́rọ́ kí n lọ́mọ pin kọ́kọ́rọ́ lé lógo tó wọ heaven. Ó ní kí mi má tàgbà látẹ̀mí o, ọ̀fẹ́ ni kí n lọ́mọ pin fún wọn o. Àbí látọdún tẹ́ ẹ ti mọ̀ mí lórí Facebook, mo ti gbá káàtì kan lẹ̀ pé ẹ máa dáwó sí. Mo ti kó group kan jọ lórí Facebook ní mo ní group ségèrè o, ẹ máa bọ̀ o, kí n wá lọ́mọ prosecute yín ní ìdàkọ́ńkọ́ lórí group, kí ni ẹ máa dáwó báwọn ọmọ fúráká yẹn ṣe máa ṣe tán. Ẹ̀rí tán fowó olówó sọlá, tán fowó owó olówó tán fi ń sọlá lórí afẹ́fẹ́, tán fi ń lo ẹ̀rí, tán fi ń bẹ́ aṣọ sára, tán fi ń lo wíìgì, tán kun ojú, tán kun gbogbo ẹnu, kun gbogbo ètè tán ṣe yẹn. Ẹ ti rí ségè tán dárúkọ mi sí gbogbo dọ̀tí pé owó kan o, ségè ni o, òun lè wà ló kéde o ní ẹ̀rí pọ́gbọ́n mo fi ń bá wọn ṣe ń gbà yẹn. Gbogbo sẹ́tọ́ lọ́nà ẹ̀fẹ́ gbẹnu mi jẹ́ fún wọn, ó ti jẹ́ gbogbo ẹ̀ tán. Lẹ̀ sí gbọ́jà wa mọ́, mo ṣe kúrò láàrin wọn, mò ń wò wọ́n lọ́ọ̀kan ní báyìí. Àwọn ọmọ fúráká ṣé tẹ́lẹ̀, gbogbo àwọn tó ń tẹ̀lé mi ti pẹ́, wọ́n á ti mọ̀ wípé ségè tí wọ́n ń pariwo tipẹ́tipẹ́ pé o ìsọmi fúráká o, ìsara wọn o, ẹ rí èmi sọmọ ewé, mi sọmọ egbò, mi sọmọ kìnnì kankan, èmi kan wà láàrin ọlọ́ọ̀kan mọ̀mọ́ dá mi sáàrin wọn gbà yẹn pé kí ẹ rí kí ma ẹ rí kí ma kó kí ma fi ohùn kà, ohùn kà, ohùn kà, ẹ rí ohun tí mo fi ṣe gbóró, kí ma fi kìlọ̀ wà fún èyí tí ó gbọ́rọ̀ nù wọn. Gbogbo àwọn tó rán mi sí, ó rán mi sí Bàbá Kàsálí, mo jẹ́sẹ̀ rẹ̀ inú fúráká ni mo bá Bàbá Kàsálí. Ẹ rí Bàbá Kàsálí, àwọn gba, wọ́n gba message wọn, wọ́n tètè pera wọn padà. Wọn ò lọ́mọdé ni mí, wọn ò ní gẹ́gẹ́ bákan ni mo ṣe jẹ́, wọn ò lámugbó ni mí. Ẹ rí wọ́n tún dúpẹ́ ni. Ẹsábọ́ọ̀dù nìkan ló dèpè, ló dèpè bolẹ̀. Bẹ́ẹ̀ message rẹ̀ náà fò náà. Ẹ̀rí ẹni tí ń bá jà ìyẹn gba message ẹ̀. Ẹ̀rí Esabod nìkan ni ò gbà, ó da ìpè bolẹ̀ ni. Mi ò ríru obìnrin bíi títí ẹ̀yẹn rí. Still náà, Ọlọ́run sì ní tẹ ẹ rí ní gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀. Ó lè mi ò ṣe bẹ̀rù ẹ̀. Kì í mọ ẹ rí, continuously ni mò ń jíṣẹ́ fún ẹ. Mọ iye fídíò tí mo ṣe fún ni. 2025, Ọlọ́run ní yẹ. Àsìkò tí tó fẹ́mi náà tí màá máa sinmi báyìí, kémi náà máa wo ìwà táwọn ọmọ ẹ̀dá ń wù síra wọn báyìí, kémi náà máa ẹ̀rí èyí tó bá ṣe mú sọ́wọ́ òsì kí n máa fi kọ́gbọ́n, kí n máa fi sọ́wọ́ òsì ni. So gbogbo wọn dáadáa táwọn ọmọ fúráká bá ṣe báyìí, mò ń wo fíìmù wọn ní báyìí. Tó bá ṣe é wò fún mi, màá wò. Tí ò bá ṣe é wò, màá gbójú mi ni. Ìjọ́ wo mo tiẹ̀ ti wò wọ́n kàn? Ó ti pẹ́. Torí Ọlọ́run mọ̀ pé mo ti jẹ́ gbogbo iṣẹ́ tó ń fi ràn mí, mo ti jẹ́ fún gbogbo wọn. Ó rán mi sí Sọjí, mo jíṣẹ́ Sọjí, gbogbo ayé ló gbọ́. Ó rán mi sí Dọ̀kásì, mo jíṣẹ́ Dọ̀kásì, gbogbo ayé ló mọ̀. Ó rán mi sí Ẹsábọ́ọ̀dù, gbogbo ayé ló mọ̀. Ó rán mi sí gbogbo wọn, gbogbo wọn pátápátá ni mò ń dárúkọ wọn nígbà tó Ọlọ́run rán mi sí wọn. Gbogbo wọn ni mo ní fídíò wọn tí mo jíṣẹ́ fún. Ó ń déwájú ọ̀ndẹ̀ ẹjọ́ níwájú Ọlọ́run. Ọlọ́run ó mọ̀ sọ fún wa pé ṣé ẹ gbọ́ngbà tó ọmọkùnrin tí mò ń lò yẹn tó ń pera rẹ̀ ségè yẹn, ẹ gbọ́ngbà tí ń lanu ni? Ẹ̀rín lẹ́ẹ̀kan rí, ẹ kàn mọ́ fi pa, ẹ mọ́ fi ṣe yẹ̀yẹ́, ẹ mọ́ fi rẹ́rìn pé bọ̀dá yẹn fọ́dì gan, bọ̀dá yẹn ṣe lẹ́sẹ̀ mọ́ gádà sórí iṣu rẹ̀. Ẹ̀rín tẹ́fẹ́ lọ rí mẹ́. Gbogbo ọ̀rọ̀ dáadáa tí mò ń gbẹnu rẹ̀ sọ fún yín, ẹ rò pé ó yé ti yín gbà yẹn ni. Ẹ rò pé ó yé ti yín lẹ́sẹ̀ mọ́ flag ẹ̀ lẹ́sẹ̀ da ẹ mọ́ ṣe da péjì mi láàmú ni láwọn Ẹsábọ́ọ̀dù yẹn tí mò ń kìlọ̀ fún wọn pé ọ̀rọ̀ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run. Ó gbé mi lékè gbogbo wọn náà ni. Ọlọ́run rí i pé mo ti jíṣẹ́ gbogbo wọn fún wọn. Owó wọn, ọ̀rẹ́ ni mo ń bá gbogbo wọn ṣe nísìn, kò sí jà mọ́. Èyí tó bá ṣe bá sọ òdodo ọ̀rọ̀ nù wọn, tó bá ṣe mistake tá a bá rí, à á pè á sọ fún un. Kò ní sí pàṣẹ fídíò fún wọn mọ́ nǹkan nǹkan ni mo ṣe fi wọ́n lẹ̀. Mo ti wá padà sórí wáàsí mi tí mò ń ṣe láti bí ọdún gbọọrọ sẹ́yìn kí n tó lọ jásàrè àwọn ọmọ fúráká. Wáàsí yẹn ni Ọlọ́run tún padà ló tún fi ẹsẹ̀ mi ẹ̀rí pàánù yẹn. Èmi tí mo ti sọnù sáàrin àwọn ọmọ fúráká tẹ́lẹ̀, wọ́n ti fẹ́ sọ mí dé lépè tán, wọ́n ti fẹ́ máa mú mi bínú. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí kó máa jáde lẹ́nu prófẹ́tì ẹ̀rí, wọ́n ti fẹ́ jẹ́ kí n máa sọ. Dó Ọlọ́run sọ pé òun ò ní fi bí mi o. Ó lẹ́ni tí mo bá gbére, ó ní mo gbére. Ó lẹ́ni tí mo bá bínú sí nínú ayé, tí mo bá bínú sí, ó ní ọ̀run ti bínú sí, ó ló ti sú ọ̀pẹ ni ẹ̀ ò ní rọrùn wọ̀. Ó ní gbogbo tí mo bá fẹnu sọ sí, ó ní ẹ̀rí mọ́tí ni òun ló ní, ó lóun ò ní fi bí mi. Ó ní torí òun mọ̀ pé wọ́n gbọ́wọ́ rẹ̀ sí mi ni. Ẹ bá dẹ̀ wò mí, ọwọ́ tán bá gbé wá fún mi náà ni mo fi máa ń fún wọn lésì. Nígbà tí Lizzy búyà mi, ẹ̀rí pé nígbà Lizzy Anjorin tó gbé ìyá mi ṣépè, tó búyà mi, tó gbọ́mọ mi ṣépè, ìgbà ẹni inú tó bí mi ni mo ṣẹ̀ wá sọ̀tàn ìyá rẹ̀, ni mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ṣe fídíò fún pé olórí burúkú ni wọ́n mọ̀ ẹ́. Ládùúgbò bá ṣe dúró tiẹ̀ tó lọ́sàn-án, láàárọ̀, lóru, tá à ń bẹ́ jàjẹ́ tán ń ṣépè lé mi tí mi ò mẹ́ rí, tí mi ò ṣe. So kó wá gbé ìyá mi ṣépè wá ni mo fi dìsáàfù ọpẹ́ lọ́wọ́ ẹ̀. Kó gbọ́mọ mi ṣépè, ah, ó ti dáràn o. Ẹ̀rí ni mo ṣe bẹ̀rẹ̀ sí sọ ṣe fídíò fún tí mo ń sọ̀tàn ìyá rẹ̀ fún bí ìyá rẹ̀ ṣe jọ wèrè tó wà lóṣogbo, ìyá Lizzy Anjorin tó ṣe jọ Amina ìyàwó padà, ìyàwó wèrè kan. Ẹ̀rí tẹ́ bá ti come across àwọn fídíò yẹn, ó ní èmi dédé búyè èèyàn, mi bú bàbá èèyàn, mi bú ọmọ èèyàn ṣépè. Gbogbo òṣì táwọn ọmọ fúráká ń ṣe yẹn, èmi ń ṣe tèmi. Mo kàn wá láàrin wọn, orúkọ mi kàn pariwo láàrin wọn ni. Èmi ò ń ṣe gbogbo òṣì tán ń ṣe. Òun ni mo fi máa ń sọ fẹ́yìn tó yẹ pé òun ẹgbẹ́ mi ṣe, èmi náà fẹ́ ṣe. Òun ẹgbẹ́ mi ṣe, èmi náà fẹ́ ṣe. Orí ẹ burú ni. Torí pẹ́gbẹ́ kọ́lẹ́nsìn, ìwọ ò tí kọ́lẹ́nsìn ló lè sùn, ló wá ń ronú ìwọ ẹgbẹ́ ẹ nì gbètè ẹ nì nǹkan nǹkan ló wá jẹ́ kí ìwọ náà ló fẹ́ lọ ṣògo owó, ló fẹ́ lọ ṣe ẹ pé gbogbo tẹ́gbẹ́ ẹ bá ń ṣe, ìwọ náà fẹ́ ṣe kankan ló jẹ́ kó wọnú ayé tó débi tó bá lé ọ̀rọ̀ ayé rẹ̀ dé. Competition, competition ló sọ ẹ́ dẹ lẹ́jẹ̀ lọ́rùn báyìí, tó ti lẹ́jẹ̀ lọ́rùn, ẹ̀jẹ̀ èèyàn tó ń dágbé káàkiri láṣìírí. Owó tó yẹ kẹ́yìn bí méjì kẹjọ pín báyìí, ìwọ ló pa ọ̀rẹ́ yẹn báyìí. Owó dẹ̀ pa ń pọ̀, ó ti jókòó lówó yẹn báyìí. Ẹnìkan kan ò mọ̀ pé ẹjọ́ ṣe business, but ìwọ nìkan ló mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ tó kú yẹn, ìwọ ló pa. Wọn ò rò sí ẹ o, kò sẹ́ni tó rò sí ẹ, torí accident ló ní tó fi kú.
Orí ìwọ ó dẹ̀ mọ́ bí tó mórúkọ ẹ lọ. Kí dẹ̀ ni? Torí owó tẹ́ jọ fẹ́ pín ni. Tẹ́ ẹ pọ̀ ọ́nú ayé, tẹ́ ẹ pé àwọn business partner tẹ́ ẹ bá ṣe pa, ẹ̀yin lẹ́sìn kú pa wọ́n. Tẹ́ ẹ jókòó lé gbogbo, tẹ́ ẹ̀yin fi owó yẹn ṣọlá, tó bá yá ẹ̀mí yín ó pin owó yẹn gan. Ẹ fi ilẹ̀, ẹ kọjá lọ síbi tẹ́ ti lọ jẹ ìyà ayérayé, ẹ regret. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe aburú sáwọn èèyàn, tẹ́ ṣaburú síra yín, tẹ́ ṣaburú sáwọn èèyàn, tẹ́ rò pé ṣaburú sáwọn èèyàn, tẹ́ fi kó bára yín, tẹ́ fi bá gbogbo yín, tẹ́ ẹ bá tètè lọ mọ́ ronú pìwàdà, Ọlọ́run lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀. Onítẹ́lẹ́ṣẹ̀ yín bá ti ronú pìwàdà, ọlẹ́rìí dáríjì. So K1 The Ultimate ni mo fẹ́ ṣe kó tó ní pọ́lọ́ tún gbẹnu mi ṣe àwọn wá sí tí mo ṣe. So K1 òun ni mo fẹ́ wọnú ẹ̀ báyìí, màá fi ṣe part two. Ẹ jẹ́ kí n wọlé lọ ibi iṣẹ́ mo ti ń bọ̀. Tọ́lọ́run ló ń fẹ́ kí n tún sọ̀rọ̀, kí n bá K1 sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ K1 tí mo sọ lálẹ́, ẹ̀yin èèyàn tẹ́ wàá ń gbọ́ mi lálẹ́, nígbà tí n bá wọnú ètò K1, tí mo bá bẹ̀rẹ̀ sí ṣe wáàsí rẹ̀, ẹ̀yin náà wàá jọ́ọ̀jì ẹ̀ bóyá K1 tí mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní K1 tí ó wà ń ta ń sìn sìn táwọn àrí sìn tọ́lọ́run gbẹnu mi sọ̀rọ̀, bóyá òun ni bóyá òun kọ́. Nígbà tí mo bá padà dé ní part two, ẹ̀yin náà ẹ̀ dá lọ́kàn ara yín, ẹ̀ mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ, ẹ̀ mọ̀ pé Ọlọ́run ló rán mi sí tòótọ́ kí n lọ pè sákèsì, torí omi ayé ti mú K1 lọ́rùn. Kí K1 má jẹ́ kán tí ń pa, kó má jẹ́ kí ayé tí ń pa. Olóńṣe wá sí fún wa tẹ́lẹ̀ pé ká ṣọ́ra fáyé, ká sọ jẹ́ ara wa. Àwọn ayé tí wàá gbé, wọ́n ti ẹ̀rí, wọ́n ti wá ń gbé, wọ́n ẹ̀rí, wọ́n ẹ̀rí gbogbo, kó má wàá jẹ́ kán tí ń pa, kán má wàá máa yín mú sí i nígbà tí wọ́n bá ṣe léṣe tán. Kéèyàn máa fi diplomacy máa ṣe, tí K1 náà dẹ̀ máa ń sọ pé gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń react lé lórí, gbogbo nǹkan kọ́ lèèyàn máa fi bínú, gbogbo nǹkan kọ́ ni àti gbọ́nà àwọn wáàsí dẹ̀ ti ṣe. Sísá ìwà lè máa lo diplomacy kẹ tiẹ̀ wò pé kẹ mọ àjò àyà tó yẹ pé àwọn wà tẹ wá fẹ́ wá bá wù gan-an, ó tún wá fẹ́ máa jẹ́ káwọn èèyàn wá máa wò pé bóyá, ah, definitely ẹ ti gbé bàbá yìí gan sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn o. Pẹ̀lú gbogbo àwọn wà ẹ mọye years tí Barrister kú kí K1 tó lọ sílé Barrister ni. Ìgbà tó ṣẹ̀ ṣe 10 years remembrance, mi rò pé K1 gan lọ. Ẹ̀rí gbogbo nǹkan dáadáa tó yẹ kí K1 ṣe lẹ́yìn ikú Barrister fún Barrister, kí K1 fi tọrọ àlùbáríkà fúnra ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ pé òun sin gbà nílé Barrister, tó lòun ṣe ṣìárà nílé Barrister. Ẹ rí gbogbo àwọn nǹkan tó máa jẹ́ kí gbogbo àwọn nǹkan yẹn kó complete. Fẹ́ wá máa fọ́nbù K1 wá fẹ́ ṣe tó dẹ̀ máa jẹ́ kí gbogbo ẹ̀ complete nìyẹn. Ẹ ti sin gbà nígbà wọn pè ní alágbàfọ̀, ẹlẹ́ẹ̀lọ́sìn gbà ń bẹ̀ ni, ẹlẹ́ẹ̀ṣẹ̀ ṣìárà ni, ẹlẹ́ẹ̀ fi tọrọ àlùbáríkà ni. Àlùbáríkà yẹn báyìí ẹ fi ṣe ilé ayé báyìí lára àlùbáríkà tẹ tọrọ ńlẹ̀ Barrister ńlẹ̀ fi ṣe ilé ayé báyìí. Èyí tẹ́ wàá lọ fi ṣe ibi tẹ́ ẹ lọ, tẹ́ fi ṣe ẹ̀yìn yín nígbà tẹ́ ẹ bá sí mọ́, tẹ́ ẹ pé ẹ ní sí mọ́, tẹ́ fi wá ṣe tí wọ́n fi wá máa ṣe ẹ̀yìn dáadáa de ẹ̀yìn náà lẹ́ wá fẹ́ kọ̀, tẹ́ wá fẹ́ mọ̀ ṣe. Tó yẹ kẹ́ mọ̀ ṣe lẹ́yìn ikú Barrister fún Barrister, kẹ́ tiẹ̀ má wo gbogbo sufferness, kẹ́ má wo gbogbo nǹkan tẹ́ ẹ undergo nígbà tẹ́ ẹ ń gbélé Barrister, kẹ́ kàn wó pé at least ẹ sáà rírè ń bẹ̀. Definitely tọmọ kékeré ọmọọṣẹ́ bá ń bá tó bá ń gbélé ọ̀gá, tó bá ń bọ̀ gàárìn, a máa ráwọn ìdọ̀tí, a máa ráwọn ẹ̀gbin, a máa ráwọn nǹkan nǹkan oríṣiríṣi, but kì í ṣe fault ṣebí ọmọ kékeré ló lọ gbélé àgbàlagbà, ló lọ gbélé ọ̀gá. So gbogbo nǹkan tọ́gà bá ń ṣe, tó bá ń wù níwà, tó bá ń ṣe, kó yẹ kán mọ̀ pé wọn ò jọ bí àwọn pọ̀. Tó bá wù níwà sí, tó bá fi ń ṣẹ̀, tó ń rò pé ó fi ń ṣẹ̀, kò yẹ kó kà sẹ́sẹ̀. Ara ẹ̀kọ́ náà ni. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ máa ń gbé àwọn ọ̀gá sínú. Orí ọ̀gá ẹ̀ ti nà ẹ́, wọ́n ti nà ẹ́ lẹ́ẹ̀kan rí nítorí pé ọ̀rẹ́ lámàlà ò tètè gbá màlà dé. Tó ti ní ẹ ó ti pẹ́ ju àmàlà gan ti tutù.
Níbo ló yà sí tó dẹ̀ pé ó yà síbì kan ni tó ní onáwọ́ tó fi fan blade nà ẹ́ pé kò mọ́ wùwà yẹn mọ́ nǹkan nǹkan ló ṣe freedom tán lọ́wọ́ ẹ̀ wá jí ju tọ̀gá ẹ̀ lọ. Orí ó wá gbọ́gà rẹ̀ sínú àwọn èèyàn wá ń bí tiẹ̀ yọjú sọ́gà rẹ̀ mọ́. Àwọn mọ́sí àwọn customer rẹ̀ gan, ọ̀dọ̀ rẹ̀ gan ni gbogbo wọn gan wà ń sìn. Iná ògo ti wá tàn sí mechanic shop ẹ, ìràwọ̀ rẹ̀ ti wá ń tàn. Ìgbà yẹn ló sẹ́ wàá mọ̀ pọ́gà rẹ̀ sẹ́ ńgbà tí wọ́n ń kọ́sẹ́, ọ̀gá rẹ̀ sẹ́ wọ́n ńgbà tí wọ́n ń kọ́sẹ́ ni ẹ ṣe kínní ni orí ẹ̀ burú ni. Ló sẹ̀ wá rántí pé ọ̀ràn ẹ lóúnjẹ ńjọ́ kan, ìyẹn ló ti ẹ̀dùn ẹ́ jù, ló wá gbé sínú títí tó fi ṣe freedom tówó tó fi dé tó fi ẹ̀dùn ẹ̀ rí oúnjẹ ń ṣàì service sí ó ṣẹ̀ṣẹ̀ ẹ wá di pé ìjà wá sí ló ṣẹ̀ wá ń sọ. Gbogbo ẹ̀yin ọmọ kékeré, ẹ̀yin ọmọ sẹ́tẹ̀ mọ́ gbà àwọn ọ̀gá yín sínú ìpìlẹ̀ ń ṣẹ́ fúnra yín, tẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀gá yín láìda, ìpìlẹ̀ ń ṣẹ́ fúnra yín. Gbogbo ń tẹ́ ṣe fáwọn ọ̀gá yín náà máa ṣe fẹ́yìn náà. Kíké wa mọ́ wa tí kó má sọ̀rọ̀ jù, kó má sọ̀rọ̀ jù. Pàṣọ ó ti sọ méjì náà, ó ti sọ náà, ó ti jẹ́ kán mọ̀rú àti Barrister tó kọ sí Barrister ń gbà ayé Barrister, ó ti jẹ́ kán mọ̀ Barrister tí gbogbo ayé tí wọ́n gan pè lọ́gàá ẹ̀, tó ń pè lọ́gàá ẹ̀, tó ní kinní kan ní nǹkan. Ó ti wá di pé kì í ṣe òun ló kọ ẹ níṣẹ́ orin o, ìṣe ìjọra ẹni lójú ti dé nìyẹn. Níbo lẹ ti rí talent tẹ tap? Kì í sọ̀dọ̀ Barrister ni. Bí ò bá kọrin, talent ẹ̀ tẹ́ mú tẹ́ ń lò tó dirú tó digba lé nìgan, ṣé kò tó ṣẹ́ gan láti kọ́ ni? Kò tó ṣẹ́ orin, kò tó sọ pé òun gan ló kọrin ni. Ọ̀dọ̀ ẹ̀kọ́ lẹ ti rí. Kò sí orin Barrister tí K1 ò lè kọ. Ibi tí gbogbo àwọn nǹkan tó jẹ́ gbé fún K1 nìyẹn. Mo ti ṣe rí níbi 8, 6 years ago, mo ṣe sí òrí pé kán kó gbogbo record Barrister jáde, kán kó gbogbo àwọn onífújì jáde, kán ní kán á máa kọ́ bí Barrister ṣe kọ́. Kò sẹ́ni tó máa la K1 The Ultimate. Ó wá lo òun yẹn bí Barry ṣe lò ó. Confirm ni Barry gan gbé fún. Gbogbo nǹkan tó fi jọ Barry lójú nìyẹn. Gbogbo nǹkan tí K1 fi tayọ, tó fi tayọ nínú gbogbo àwọn ọmọ onífújì tí gbogbo wọn so mọ́ Barry, tán so mọ́ Barry lẹ́sẹ̀, tí K1 fi di number one nìyẹn. Research yẹn, iṣẹ́ yẹn ni K1 kọ́kọ́ ṣe. Ó study pé Barrister, ó study ẹ̀, ó rí díẹ̀ bíi institution, bí ìgbà téèyàn lọ sí school. Òun náà ti fẹnu ara ẹ̀ sọ́rí. Ó rí di Barrister, ó get ẹ̀ pa. K1 tó bá kọ ó dín sí Barrister fún yín, ẹ mọ̀ lanu ni, ó mú tán ni. Gbogbo àlùbáríkà yẹn, K1 kó gbogbo ẹ̀ tán lára Barry ni. Kò sórin Barry tí ò lè kọ. Á kọ́ bí Barry ṣe kọ́ tóun tóun. Orí Barry gan wó sí fìlà lé lórí ni. Ẹ rí odins tí Barry, tí K1 ń kọ ní Barry àti assist yẹn ni. Èwo nínú àwọn fújì ló lè kọ́ tán lè lo yẹn tán lè kọ́ bí Barry ṣe kọ́ yẹn? Òṣùpá gan ò lè kọ́ bẹ́ẹ̀. Agbègbè another dimension ni. Kò ní lè kọ́, kò ní lè kọ́ bí Barrister ṣe kọ́, pé kó kọ́ bí Barry ṣe kọ́ yẹn, kó wá lo ohun yẹn, kó ẹ bí Barry ṣe kọ́, kó kọ́ bẹ́ẹ̀. Òṣùpá, ẹ mọ̀ pé Òṣùpá náà ní pattern tiẹ̀, kálukú pẹ̀lú pattern ẹ̀ ni. K1 ó mú Barrister tán ti pattern ti pattern, tóun tóun, ti orin tó rin, gbogbo old school odins Barrister. K1 mi ò kàn wá mọ́ wọn. K1 ò kàn ẹ rí fúngbà tí K1 ń lu fújì ni. Ẹ mọ̀ pé K1 ò kọ fújì mọ́, kò kọ fújì mọ́, fújà ni bàbá ń kọ báyìí ni. Ìgbà tí bàbá ń kọ fújì làwa ti ń gbádùn, láti gbádùn K1. Ẹ̀yin gìtá nǹkan kan àtàwọn orin díẹ̀ tí K1 kan ara tó fi ń kó náírà lọ tiẹ̀, tó fi ń kó dọ́là lọ, tó fi ń kó pounds lọ, ló kàn júlẹ̀ fẹ́yìn mugun tí gbogbo yín tẹ̀ ń larí mọ́lẹ̀. Tẹ́ rò pé K1, tẹ́ rò pé ara yín ni K1 tó mọ̀ pé òun yìí sára yín. Orin tẹ́ fẹ́ jó sí lòun lù sí. Tọ́lọ́run wàá fẹ́ kó orin yẹn báyìí kókó bá Ọlọ́run á ní kí n lọ pè kó mọ̀ ṣe wá sí fáwọn kan ní, kó mọ́ lùlù fáwọn kàjó mọ́, kó mọ́ bàá mọ́ continue nínú kà. Mo fẹ́ sílé, mo fẹ́ kí K1 bá mi sílé ńlá. Àwọn senator yẹn ń sá káàkiri. Ẹ mọ ilé tí K1 ti bá wọn sí ni. Tó yẹ pé torí pé ó fẹ́ kí K1 á kọrin fóun, kó wá bóun sílé. Olówó tó ń kó jẹ ní constituency rẹ̀ yẹn tó fi ń kọ́lé yẹn, tó ti sọ pé K1 ló máa wá bóun sí. Tó yẹ pé aré tó ń sá nìyẹn. Bá ṣe máa ń fowó owó ńláńlá, K1 ó lówó pa bẹ́ẹ̀ ṣe ń wo yẹn.
Nígbà tó ń kọ́lé Ọkọ́ta yẹn, ẹ mọ iye bó ṣe ń wo ni tí ò tẹ́ lọ́rùn, á tún ní ká wo, wọn á tún tó kọ́ lánàá pattern. Ó ní taste gan. Ẹ rí nǹkan tí ẹ rojú kòkòrò ni, ẹ rí nǹkan tó lọ rìbọn jẹ́ bóde ni. Ẹyọ ẹnìkan kéwà nìkan, àáfàá ni o, oníwàásí ni o. Ẹ rí, ẹ wo ohun tí mo rò pé gbogbo àwọn mọ́tò tó fi ọ̀pẹ́rẹ́sì ẹgbà tí ń lòdì ewu gbà yẹn, kì í ṣe pé owó ò sí lọ́wọ́ kéwà ń gbogbo gbà yẹn náà o. Owó wà lọ́wọ́ ẹ̀ náà, ó ṣe rìsáàṣì ẹ̀ ní o pé kí ló ń tún fẹ́ máa ra mọ́tò káàkiri fún gbogbo àwọn ọ̀rẹ́ ń ló ní mọ́tò ńláńlá. Kò sí èyí tó ń pè inú wọn pé òun fẹ́ lo mọ́tò ẹ̀ tí ò ní, wọ́n á tún gbé wá, tí dráìvà gan ló tún máa gbé wá. Ẹ gbọ́ sóní di mọ́tò tó tọ́. Gbogbo àyẹ̀ tán sọ pé kò rí ṣe ní, kò rí ṣe ní, èmi ò bá wọn sọ pé kò rí ṣe. Òbésèré gan fi bú, Òbésèré gan fi bú nígbà yẹn ní yíyá yẹn lọ. Gbogbo àwọn wọn ní akéwà òkárì ní, wọn ló ta tẹ́tẹ́ ní, tẹ́tẹ́ ló ń kó. Mo ní kéwà tó gbọ́n kì í náwó nàkúnà, ọmọ Ìjẹ̀bú ni, ó sọ jí gan. Ẹ pé tí tíṣà bá tún náwó nàkúnà, ẹ̀yin student ẹ̀ ní kéwà ní tíṣà yín, ẹ̀yin lè má gbowó wa kan lọ sójú agbo káàkiri náà. So ẹ expect pé gbogbo owó yẹn náà kó náà tó máa ná nàkúnà. Ó tẹ náà nàkúnà fún kó tó wá máa ná. Ẹ rí pé kí fáwọn area boy lówó gbà yẹn ni ó ètì ọ̀lẹ. Kéwà orí kó tẹpá mọ́ṣẹ́ ni, kì í ṣọ̀lẹ. Gbogbo àwọn nǹkan táwa mẹ́ńtọ̀ lára ẹ̀ táwa fi ń ṣiṣẹ́ nìyẹn, táwa ò fi dọ̀lẹ. Ẹ rí pé àwọn ọ̀lẹ ló lọ máa náwó fún ni. Àwọn ọ̀lẹ tó ti sọ̀rọ̀ àwọn dolówó, tó ti gbọ̀dọ̀ ẹ̀bùrú, tó ti gbọ̀dọ̀ ẹ̀bùrú, tó ti ṣe bìrìbìrì, tó ti rówó dáṣe bá náwó náà ẹ̀nàkúnà fún wọn. Kéwà ó rí pé òun máa ń ṣiṣẹ́ fowó tó ní, yóò náà dúró 8 hours, 9 hours, ó sọ̀rọ̀, ó ń kọrin, ọwọ́ ṣiṣẹ́, ọpọlọ ṣiṣẹ́, gbogbo ẹ̀ ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ̀rí ní ìṣe náwó rẹ̀ nàkúnà. Ó ló sì jọ mí lójú pé ìwọ tán bá gbé bẹ́ẹ̀lì lé lórí àwọn ní bàbá oní jagudu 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 wá wá pàdé ẹ lọ́nà, ó ní lè gbé pásù 5 1,000 kó tiẹ̀ gbé bẹ́ẹ̀lì kan lé wọn lórí kíá, kó change life àwọn bàbá yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ níjọ́ yẹn. Àti gbé bẹ́ẹ̀lì kan lé wọn lórí àwọn márùn yẹn kí ìgbésí ayé wọn kó yí padà ní period yẹn. Àwa ní kéwà lára, yóò tọwọ́ bá pò báyìí ni, yóò àfọwọ́ rún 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 kó tó kó jáde, yóò kàn kó fún kan ló wọn ní gbogbo nígbà tó bá tó máa lọ kà á, gbà tó bá máa kà á, wọ́n lè bá bí 10 b bẹ́ẹ̀, wọ́n lè bá 5 b bẹ́ẹ̀. Àwọn tó ti rí ẹ rí tí ìdá ṣe pé kéwà ò ní chance àti change life àwọn bàbá yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Báwo àwọn olówó kan tá à ń rí tán ṣe, wọ́n máa change life yẹn. Bail yẹn lásán tán bá máa ṣá láàrin ara wọn, gbogbo gbèsè tó lúkálukú wọn jẹ tí wọn ò lérò pé àwọn tiẹ̀ lè rí san ní ọdún tó ń bọ̀, ẹ rí kálukú á lọ san gbogbo gbèsè, wọn á sùn àrùn nílé wọn. Kẹwàá máa ra gún, ó lè má fún wọn lówó ńgbà míì gan, ó dìpẹ́ndì ọwọ́ tẹ bá gbé wọlé, torí tẹ bá sa olú ayé tẹ kì í dáadáa torí rẹ̀ wálẹ̀, ó lè bu fún yín. Tẹ bá tọ ẹ bá lọ fi pé ẹ kàn lè má fẹ́ sà ọ̀rọ̀ ẹnu kẹkàn má fi gbé mọ́ra, ẹ lọ́jọ́ sẹ̀mọ́lẹ̀ kan. Ọmọ táwọn ni kò sí èdè tí kéwàá ò gbọ́. Ẹ rí pé gbogbo àwọn ọmọ ta ló máa ń rọ̀ tẹ̀lé lẹ́yìn ni. Gbogbo àwọn ọmọ ta tó ti dolówó, gbogbo wọn ò lè fi kéwàá lẹ̀. Àlùbáríkà ni kí wọ́n á mọ́ sí wa wò kọ́rọ̀ kéwàá kó wọn wà lọ dàbí Moses ìránṣẹ́ Ọlọ́run. Ẹ mọ̀ ayọ̀pọ̀rọ̀ náà ni Moses náà ló náà fi gbàgbé, ló fi hùwà tí ò yẹ kó wù, tí òjò rántí Ọlọ́run ní píríọ̀dù tó hùwà yẹn, tó dàbá mọ̀ sí lọ́rùn tí ò délẹ̀ lérí. Àmọ́ bóyá Moses yẹn gan máa rọrùn wọ̀ báyìí, torí wọ́n ní kò sẹ́ni tó ròkù rẹ̀. Rọrùn wọ̀ kọ́rọ̀ kẹwàá náà mọ̀ rí bẹ́ẹ̀. Aṣíwájú ni láti làwọn ọ̀gọ̀rọ̀ èèyàn ń wò tán tẹ̀lé àwọn wà ibi tó bá yẹ kéèyàn bọ́gbọ́n, kéèyàn máa bọ́gbọ́n bẹ̀. Kì í ṣe lẹ́nu K1 ló ti máa yẹ ká máa gbọ́ kó máa condemn Barrister publicly. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn ti rò pé ara àwọn nǹkan tí K1 tap lára Barrister tí ó di tó ń dùn máwọn èèyàn nínú, tí wọ́n ti ń wò pé ká tó wá máa gbọ́ story míì tó wá jẹ́ K1 láàmú ni àyírọ́.
Kò kọ́ lórí o.